Chai, my people, this is so deep. Wunmi can never and will never escape this. Justice for Imole, justice for Mohbad. Justice is what we seek and justice is what we shall get. As day dey break, na so different different shocking updates just dey come meet us woto woto for where we dey. And this very one, my people, Wunmi no go fit escape this. Chai, inside life, things really dey happen. Guys, make una watch this video from beginning to the end. Make una make sure say una no skip any part so that una go hear am as e dey hot. Omo, e choke. Before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you galang anytime wey we drop tori tori like this. Let's go there.
Ẹ̀yin tí sí olóòótọ́, ẹ jẹ́ kí n ṣí yín létí ní pápápá. Ṣé mo reason tí Wùmí ò kì í ṣe ń grant interview, tó insist wípé òun ò owe anybody ní any explanation lórí ọ̀rọ̀ justice for Mohbad, wípé òun ò ready láti bá anybody sọ̀rọ̀ torí òun ò owe anybody ní any explanation? Ìdí ni wípé Wùmí mọ̀ pé tóun bá ń jáde, tóun ṣàlàyé ṣàlàyé, àwa general public máa máa pick point ọ̀rọ̀ tó ń sọ, a máa máa relate ẹ̀ pẹ̀lú nǹkan tí bàbá Mohbad sọ, a dẹ̀ máa máa pull out eléyìí tó jẹ́ òótọ́ ń bẹ̀. For instance, ó ti ṣẹlẹ̀ o. Ṣe mọ̀ pé látọjọ́ tí bàbá Mohbad ti sá lọ sí Brekete Family TV ní ọ̀dọ̀ ordinary president, àtìgbà yẹn ni bàbá Mohbad ti gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pressure, ó ń ṣáná sí wọn lára. Ṣé yé yín? So látìgbà yẹn báyìí ni Wùmí ti ń kọ̀ sí àwọn shows. Ṣe mọ̀, Wùmí á pè sí show, á ṣàlàyé ara. In fact, ní eléyìí tí ó ti ẹ̀pí tí mo máa play díẹ̀ fún yín nínú ẹ̀ yìí, ó state wípé, ẹ listen, kẹ́ wo fídíò yìí o, ó state wípé òun o kọ́ fún un láàyè kan jẹ́ kó ń sọ̀rọ̀, òun fẹ́ clear ara òun, but ó sọ tẹ́lẹ̀ pé òun ò owe anybody ní any explanation. Nígbà tí Wùmí máa wá sọ̀rọ̀ lọ́tọ́ àsọ́bọ̀, Wùmí máa confirm kan ní ọ̀rọ̀ bàbá Mohbad tí bàbá Mohbad sọ. Ṣé mo pé mo sọ pé látìgbà tí bàbá Mohbad ti ń sọ̀rọ̀, tó ti ń ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tó ń mọ̀ nípa ikú ọmọ òun, ọ̀rọ̀ bàbá Mohbad ò change náà. Nígbà tí Wùmí lọ sí court, kò confirm ọ̀rọ̀ yìí níwájú coroner judge àbí coroner adájọ́ o. Ṣùgbọ́n lélẹ́yìí tó ń tí wọ́n ń ṣàlàyé oríṣiríṣi tọrọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti happen, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní terms and conditions tó ń gbé kalẹ̀ lórí DNA pé àyà ń gbé, ẹ̀mí ń gbà yìí, ṣe mọ̀, ó ti wá fún wọn ní pressure. Everybody ló ń ṣàlàyé. Bí ìyá Mohbad ṣe ń ṣàlàyé tiẹ̀ làwọn tó súnmọ́ Mohbad, àwọn tó ẹ̀ bá àwọn tó ṣe gbogbo ẹ̀tọ́ náà ń ṣàlàyé. Wùmí náà ti join àlàyé. Wùmí tó lòun ò ní sọ̀rọ̀ tẹ́lẹ̀, ohun ẹ̀ ti padà sí. Ẹgbọ́n nǹkan tí Wùmí sọ, ẹ máa gbalẹ̀ nínú fídíò ìfúnra yín bọ̀. Ẹ jẹ́ kí n sáré break eléyìí down fún yín. Wùmí sọ wípé ìdí nìyẹn tí mo fi sọ fún bàbá ọkọ mi pé kó lọ ró òkú ẹ̀. Meanwhile, kò confirm tẹ́lẹ̀ wípé bàbá Mohbad òun bá sọ anything tó jọ bẹ́ẹ̀, but Wùmí ó mọ̀ pé dìmọ̀ tó bá wá ń ṣàlàyé fún general public, òun máa máa jábọ̀, òun máa máa sọ̀rọ̀, àwọn èèyàn máa máa pick point, wọ́n máa relate ẹ̀ bí gẹ́gẹ́ bí eléyìí tí mo pick, tí mo relate ẹ̀ yìí. Bàbá Mohbad sọ pé nígbà tó ń dé ilé yẹn, lẹ́yìn tí wọ́n sọ fún bàbá Mohbad pé bàbá, ẹ máa padà lọ, pé ara Mohbad ti yá, Mohbad ti kú o, wọn ò dẹ̀ pé wọn ò pe bàbá Mohbad kan sọ fún pé Mohbad ti kú. Instead yẹn, wọ́n tún tan bàbá Mohbad kó má bàa wá. Bàbá Mohbad dẹ̀ confirm pé wọ́n ti gbé lọ́ọ̀yà, òun bá lọ́ọ̀yà nílé Mohbad nígbà tó kú, Mohbad sì wà ńlẹ̀. Ẹjọ́, kí ni lọ́ọ̀yà lọ ṣe? Ṣé ó lọ embalm Mohbad ni torí wọ́n ṣe ló kó embalm fún, àbí òun ló kọ certificate ikú Mohbad, àbí kí ni iṣẹ́ lọ́ọ̀yà? Torí Wùmí sọ nínú voice note yìí, ó ní bàbá Mohbad, ó ní ó pe lọ́ọ̀yà lẹ́yìn ikú Mohbad pé gbogbo property Mohbad òkókó wá kò ń pin, òun ló lórí ẹbí. Ṣóyè yín? Reason tí bàbá Mohbad bá tiẹ̀ wá sọ ọ̀rọ̀ yẹn ni wípé kí ló dé bàbá Mohbad feel threatening pé nǹkan kan go on, kí ló dé tí òkú kú kalẹ̀ ní tútù tó tí sí tó tí ṣe anything, kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Torí bàbá Mohbad ló bá lọ́ọ̀yà. Bàbá Mohbad nígbà tó wá wọlé, ibi tí mo lọ rèé o, ẹ̀yin èèyàn mi, ó nígbà tó wá wọlé.
Òun wá sá lọ síbi tí òun àtọmọ òun ti máa ń sọ̀rọ̀, tó ti máa ń ṣeré lókè tó bá ti wá sọ́dọ̀ ẹ̀. Ó lóun ò bá, ó lóun bá àwọn aṣọ ẹ̀jẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ní àlàyé tí Wùmí ṣe, ó ní wọ́n transfer Mohbad ní yàrá ẹ̀, yàrá tàwọn lọ sí yàrá Liam. So mínísítà kò ń ṣe bedroom wọn. Bàbá Mohbad lòun bá aṣọ ẹ̀jẹ̀ tó pọ̀. Ó ti rí òkú Mohbad ní downstairs. Ìgbà tó máa wá sá padà sísàlẹ̀, ó wá pe Wùmí pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, kí ló ti rí báyìí? Ó ní bàbá Mohbad, the next thing tí Wùmí sọ fún òun ni pé bàbá ẹ gbé, ẹ máa gbé lọ sí ìlú yín kẹ́ lọ ró o. So Wùmí fúnra ẹ ti confirm sí i lóòótọ́ pé òun sọ fún bàbá ọkọ òun pé kó lọ ró òkú ọkọ òun. Ẹ̀yin èèyàn mi ò, kí ni reason tí Wùmí ọmọ kékeré yẹn at the age of 22 or 23 tó ti ní knowledge pé kó lọ ró òkú? Number one, kí ló ṣẹlẹ̀? Kí ni reason tó ṣe ní kí bàbá ọkọ lọ ró òkú instead láti ṣàlàyé fún bàbá pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní àsìkò báyìí báyìí sí báyìí, òun ló result síkú Mohbad? Instead tá fi ṣàlàyé yẹn, kò sọ ẹ́ ní àlàyé, ó kàn sọ fún bàbá pé gbé òkú Mohbad kó lọ ro. Number one. Number two ni wípé ṣé ríró yẹn, ṣé ìgbáradì ríró yẹn ni Wùmí gbára kalẹ̀, ló gbáradì ẹ̀ kalẹ̀ tó fi lọ mú aṣọ funfun tó sọ sínú pósí, tó tún ní wọ́n mú ní kò mú nínú ẹ̀ kó máa fi bora? Ṣé láti counter ríró tó ní kí bàbá ọkọ lọ ró ọkọ òun ni? Ṣé ìbẹ̀rù ẹ̀rù ń bà tẹ́lẹ̀ pé ókè bàbá yẹn lè lọ gbẹ̀yìn ró Mohbad? Ṣé ètùtù tó máa counter ríró ní aṣọ tó sọ sínú pósí àtèyí tó ní wọ́n ní kò fi máa fi bora? Because ìyá nílẹ̀ Yorùbá gan, ìyá 60, 70 ò lè wáìdì tó bẹ́ẹ̀ yẹn. Now, lẹ́yìn ìyẹn, Wùmí sọ wípé bàbá ọkọ òun o, ó pe lọ́ọ̀yà wípé òun fẹ́ pín ogún. Ẹ mọ̀ pé mo ti question yẹn sí pé kí ló dé tí lọ́ọ̀yà lọ síbi tí òkú ti kú kalẹ̀ ní yàjóyàjó? Kí ni lọ́ọ̀yà ń ṣe ń bẹ̀? Ìyẹn yé yín bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tí Wùmí sọ aṣọ sínú pósí lẹ́yìn tó sọ fún bàbá ọkọ ẹ̀ pé kó lọ ro? Ẹlẹ́ǹkẹta, Wùmí Kristẹni la mọ̀, ọmọ Celestial ni, tá a rí ní fídíò gan ní orí cyberspace tó dé fìlà Cele ṣe gbogbo ẹ̀. Kí ló dé tó jẹ́ nǹkan tó kọ́kọ́ sọ sí ẹnu Wùmí ni pé kó lọ ró òkú? Ṣé Kristẹni máa ń fọwọ́ sí kán ró òkú? Bàbá ọkọ ẹ̀ náà sọ fún pé òun ò kì í ṣe bẹ́ẹ̀, pé Kristẹni lòun, òun ò lè ró òkú. Kí ló dé Wùmí tó jẹ́ Kristẹni, tó dẹ̀ bí nílé rẹ̀ bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe ń sọ, tó dẹ̀ tọ́ nílànà Kristẹni, kí ló dé tó jẹ́ pé kó lọ ró òkú ló kọ́ wá sórí Wùmí at her age? Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ sunukun ni, ojú sunukun la máa fi ń wò ó. Ẹ fi ọgbọ́n inú kẹ́ fi gbé àwọn point yìí, but mo ń fi yé yín wípé reason tí Wùmí ò ṣe máa jáde sọ̀rọ̀ anyhow ni pé the more tó bá ṣe ń sọ̀rọ̀, the more la máa máa pick point bí eléyìí tarí mú yìí, tá a máa compare sí nǹkan tí bàbá Mohbad ti sọ. Tó bá ti tally, tá a máa confirm wípé lóòótọ́ bàbá Mohbad ò parọ́. Ẹ̀yin tèmi, ẹ listen fúnra yín, ẹ gbọ́ látẹnu Wùmí. Ẹ má jẹ́ kó sú yín, ẹ máa ṣí ẹ. Ẹ rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń gbé wọn ní pressure. Mohbad give them pressure, ó ṣáná sí wọn dì í. Ẹ bá mi share fídíò yìí, ẹ̀yin tèmi, kó tó dìgbà mìíràn tẹ́ ẹ máa gbọ́ látẹnu mi. Sisi Olóòótọ́ tí home of gist ló mélé ìwá sójú ìwòran yín. Ó dàbọ̀.
Please let me talk. Let me talk. I'm in pain. Let me talk, please. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself. I only want to, and also please let me to tell you, those good people. I have begged Baba to come and do DNA since November, but Baba, oh, Baba kan lórí ni Baba ò ṣe DNA. Ìyá ọkọ mi ti.
Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, Ayat, Ayat, I'm so sorry, please. I want to ask you something. Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you had so towards me and Liam, tẹ́ bá tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ tí wọ́n lè sọ̀kan fún yín, ṣé nínú ayé tí mo wà yìí pẹ̀lú gbogbo ìyá tèmi àti ọkọ mi ta jẹ́ láyé wa, ṣé ó possible kí wọ́n mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú gbogbo ìyá tèmi àbọ̀ ẹ̀fẹ́ mọ́ o? 10 years tí mo ti wà pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o, láti mo dẹ̀ wà pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o, ṣé wọ́n possible kọ́ ẹ pé ní 10 years ẹ bá mi lè jẹ yàtọ̀, ó wá di táwọn tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀ kó yóò wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi? Àwọn ẹ dúró náà, ayé tẹ́ kí n sọ̀rọ̀, ẹ dúró náà. Ayat, please let me talk, let me talk, I'm in pain, let me talk, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. Ayat, ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà.
Ṣé ó wá jẹ́ ìyàtọ̀ ẹ pé ó yẹ kí n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ìlágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn? Ó wá jẹ́ ìyàtọ̀ ẹ kí wọ́n máa jèrè? Bí mi ṣe wà, mí ní mọ́tò o, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Ọkọ tí bàbá ọkọ mi sọ ìbọn ló pamọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀nà ọ̀nà ìrànwọ́ tí mi ti mọ̀ pa ẹ̀, ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá dìde tó ẹ̀ kí wọ́n máa jẹ ọrọ̀. Ìgbà tí mo wà nínú oyún ilé àbọ̀dọ̀ ọ̀dọ̀ pẹ̀lú ṣọ́dà ni mo sùn sí o. First time tí wọ́n tó kọ́ mi tàjọ ní ilé tàgbà láyé wa, òun ìgbà tó kú yìí o. Ìgbà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n possible kọ́ pé ìgbà tó yẹ kí wọ́n máa jèrè, kí wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, ọkọ ìwà fòṣọdẹ wa kú? Ṣé wọ́n possible kọ́ pé time tó yẹ kí wọ́n máa jèrè iṣẹ́ ayé mi, ṣé wọ́n possible kí n pa Mohbad níbi táàbù rẹ̀ wá, níbi táwọn èèyàn 15 wà sáà?
Hold on.